Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Return of Malika, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ Yorùbá film, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí Yorùbá film mìíràn máa jáde, nítorí pé tẹ́ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nígbà tí fíìmù Yorùbá míì bá ti jáde. Ẹ wo ìpadàbọ̀ Malika yìí ga jù, suspense pọ̀ nínú fíìmù Return of Malika. Ká mọ́ dènà pẹnu, díẹ̀ nínú àwọn òṣèré tó kópa nínú fíìmù yìí ni Ayọ̀ Ọláìyá, Mide Martins, Mobọ́lájí Samuel, Kevin Ikedugba àti oríṣiríṣi òṣèré mìíràn. Lára àwọn tí mo dárúkọ yìí, ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù lọ? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Return of Malika, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ojú tí ẹ fi ń rí wo ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wo mà ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí.